Hello, how are you? Ẹ̀yọ́ ọmọ bọ̀tì, ẹ̀yọ́ ọmọ town. Oya, take it outside, basket. Take it inside. Eh, corona ni o. O ṣáà mọ̀. Ọmọ corona, mo kí yín o. Happy birthday to you, Tèmítọ́pẹ́ Fíkáyọ̀. Ọmọ oníbo, ọmọ oníkírun, ọmọ Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo, má dá oníkírun. Oya, ìwọ lọmọ Ìkìrun nílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, má worry. O ṣáà mọ̀. Mo lu ẹ ló ń tẹ̀ pẹ̀lẹ́. Jọ bomú, bọ́wọ́, ó yẹ kó wá bẹsẹ̀. Má ra màálù tó ní corona o. O gbọ́, èmi ò kí ń jẹ o. Mo ti land liver salt, mò ń bọ̀ ń sìn. Kó palẹ̀ mọ́. Má jẹ iyán, má jẹ ṣíkì. Tí n bá máa jẹ ṣíkì tó wọ́n á fẹ́ jẹ odindi màálù, mo fẹ́ jẹ erin. Kó wá bá mi wá ẹran ẹkùn tó tóbi tí máa jẹ dáadáa, tó gbọ́dọ̀ ṣe kí ni, tó gbọ́dọ̀ gbayì, o ṣáà mọ̀. Wọ́n ní kí ẹ, ta ló ní kí ọ̀gá ẹ? Ẹ, ọmọ láìtàn. Ó ní máa kí ẹ endorsement. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Long life and prosperity. Nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀. O ṣáà mọ̀. Ó.